Is this a story of things fall apart? Is it things fall apart, or what exactly can this be? Well, Iyabo Ojo and her daughter, and of course, the Tanzania husband, both of them, all of them have been trending. So it's either you want to talk about Iyabo Ojo or you want to talk about Priscilla and Juma Jux. But you cannot separate the three of them. No, not at all. Ever since Iyabo Ojo's daughter, or is it the Tanzania, hooked each other, whoever it is that hooked each other, well, it has become a thing. It has become a thing. I'm sure you can see the picture and video and all of this. It is not a Nigerian thing anymore. Down to Kenya, down to wherever, people are already observing and saying a lot of things. In fact, some people are consulting on behalf of, come on, what is going on? Well, maybe to them, this is for good. Ladies and gentlemen, we have on our hands a very, very scary, scary, scary matter. This matter, it is so scary that I think the best thing is for us to listen, watch it yourself. Be the one to judge for yourselves. This is even connected to Mohbad. You cannot separate Iyabo Ojo, aka Queen Mother, according to Lizzy Anjorin, Shekpeteri. You cannot separate her from justice for Mohbad. No. And now, there seems to be a kind of connection from Juma Jux, Priscilla, Iyabo Ojo, and Mohbad, and of course, Cynthia Wunmi Adebanjo. What you're about to see, what you're about to hear, judge for yourselves. Decide for yourselves. Please like and share. Tap on the subscribe button as Lizzy Anjorin decided to drop what I call explosive bombshell. Both of them are sworn enemies. Both of them. You all know that. Sworn enemies.
Ọkùnrin ẹgbẹ́ ẹ̀ jẹ́. Ṣé Pella ló ń bú Lizzy Anjorin kí Pella tó ralé at 20? How can you end up with this kind of man? Kí ló tó ṣe máa wọnú DM Waheed John ní HIV pé òun ló kù tó fẹ́ bá sọ̀rọ̀? Ebi ti tàtí. Ah, Ọláyínká Pella, ẹ bèrè pé iṣẹ́ tó ń ṣe yìí, ṣé Pella ń pull down àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀? Ṣé Pella lọ bú Lizzy kó tó ralé at 20? Tó bá rí ìwọ náà wo máa gbọ́ wo ọmọ ọdún mélòó ni Jarvis? Ṣé nígbà tí eléyìí ní tó ní talent tiẹ̀ tóun àti bọ̀bọ́ ìjọ dà papọ̀, ṣé bọ̀bọ́ yìí ṣé kò sanjọ́ fún gẹ̀yì? Èbúdọ́lá, gbogbo àwọn tó fún ẹ ní 2,000 mélòó ló san oore fún bí Pella ṣe san oore fún Jarvis? How can you end up? Mo ti gbé short speaker like Ebúdọ́lá, Ebu the bandit, that bashment ẹ ó ń báṣà àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀, ó ń tágẹ́tì àti máa gbó lọ́wọ́ àwọn ìyàwó ilé, á gbà wọn, á gbó lọ́wọ́ wọn, tó bá wà Nàìjíríà á pa wọn. Already ó ní HIV o, wọ́n dẹ̀ tún ń dófùrọ̀ ẹ̀. Nínú gbogbo content ayé yìí, òun ò ní content tó fẹ́ fi gbé àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ga. Pella tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé Pella sọ̀rọ̀ gbéyàwó? Ṣé Pella gba 2,000 lọ́wọ́ obìnrin? Ṣé Pella gba 6,000 lọ́wọ́ obìnrin? Ṣé Pella ṣì ń gbé ní boys quarter ìyá ẹ̀? Pella ti kọ́lé o, ó ra ilé fúnra ẹ̀, ó rà fún ìyá, ó rà fún bàbá, ó ṣí ṣọ́ọ̀bù fún wọn. Obìnrin tó wá ní talent bíi ti tiẹ̀ tán jọ pàdé, Pella tètè palẹ̀ mọ́ ẹ̀, ó fẹ́ legally, officially. Ìwọ́dẹ̀ 30 Waheed amrọ̀bà, ó 30 sínú boys quarter ilé alámọ̀ tán pa bàbá ẹ̀ síbi tó ti ń jalè.
Wàá sọ̀rọ̀ ń sọ̀rọ̀ mílíọ̀nìà.
Ẹ̀yin obìnrin, irú ọkùnrin tẹ́ ẹ nídìí kan lélẹ̀.
Irú ọkùnrin bíi Pẹ́lá yẹn.
Wá ọkùnrin bíi Mr. Lawal tó ní ọpọlọ, tó dẹ̀ ready láti sọ ẹ́ dèèyàn. Ohun tí Bella ṣe yẹn ló yẹ kọ́mọ wa kan ṣe ní TikTok, but kò sí ọ̀nà tí everybody ò tó gbà tí ò lọ. Orí ní gbogbo nǹkan láyé. When you see a good woman, make it official.
Grab it straight.
Ọ̀lẹ ní Waheed John, Èbúdání ní ọ̀lẹ, olè, alápá má ṣiṣẹ́, olórí burúkú ọkùnrin. Spread this news, share this show, send it to your friends, both married and unmarried, single mother or single ladies. Send this video to them. Let them be aware of Ebudola. I'm going to do a short show after this video. We will continue to create awareness. O ní ìdọkùnrin bí Ebúdọlá, Ebúdaníní, Waheed John, oní HIV.
John Thomas.
Ó dẹ̀ gbowó lọ́wọ́ lady yẹn within 6 months. Everyday ló fi ń gbowó o. Ó dẹ̀ gbowó yẹn lọ. Ó tún wá sọ pé òun lòun fi lady yẹn lẹ̀. Ó tún lady yẹn mórúkọ òun lọ́lé babaláwo.
Kò possible.
Àríkẹ́, tí lady yẹn bá jẹ́ Dangote, ó máa padà broke. Kò sóbìnrin tó deserve ọkùnrin bẹ́ẹ̀. Tó bá ti send owó alákọ̀ọ́kọ́ sọ́kùnrin, tó bá ti send owó ẹlẹ́ẹ̀kejì, ọkùnrin tó bá máa bẹ́ẹ̀ dálẹ̀.
Kò ní bẹ̀rẹ̀ lẹ́kẹ̀ẹ́ta.
Irọ́, a sọ pé owó tó send lọ́jọ́ kìíní àná, ohun tóun fi bẹ́ẹ̀ ṣe lẹ̀ lélẹ̀. Ó gbọ́dọ̀ ti máa sọ. If a man cannot utilize any money tó bá fún, ọkùnrin yẹn ò lè sọ ẹ́ dèèyàn. Ìgbà ní gbogbo nǹkan, ìgbà lówó, ìgbà ní gbogbo nǹkan láyé. Tá a bá kọ 10 million mọ́ ẹ ní ọdún kan, o lè má kọ another 10 million in the next 10 years. 10 million tó o rí lọ́dún kan yẹn, tó o bá wá ní ọkùnrin tó lè bẹ utilize ẹ̀ títí títí tí another 10 years máa fi dé, tó máa fi rí another 10 million, that means you go broke.
Tí ẹnu jẹ. Ó ti náwó jẹ, ojú ti clear.
Dẹ́kun Délé Nation àtàwọn Dòbòdélé Nation, you don't need a man like Waheed John, Ebudanini, amrọ̀bà gbébọn. You don't need it. That is not what you need as a woman that works so hard for your money. When you see a man that attacks his fellow man, is a no, no, no. Ọkùnrin wo ló fẹ́ Ìyábọ̀ Òjó títí wọn ò padà bàjẹ́? Because Ìyábọ̀ Òjó always pull down her fellow woman. For what? Kí ló mọ̀ tó ń ṣe fún? Ìbàjẹ́ ni ó ti wà nú ẹ̀jẹ̀. A woman that cannot promote her fellow woman can never promote any man. A man that cannot promote his fellow men cannot promote you as a woman. What you don't have, you cannot give. Sórí àwọn boys, mo kàn ń sọ ní Ọlọ́run dájì mi ò, mo kàn ń sọ ní o. Ó mọ àwọn boys tó máa ń tilẹ̀ yẹn. Èmi àti ẹ mọ̀ pé it takes a lot of energy láti tilẹ̀ àti ti ọmọlángídí, àbí? Tó bá rí ọkùnrin tó ń ti ọmọlángídí tó mind business ẹ̀, tó bá túṣe up, tó bá hang around, ó máa enjoy ẹ̀ ju àwọn rádaràda Waheed John Ebúdí Anini yìí, agbébọn yìí, pulling down his fellow men. Ok, gbogbo nǹkan tó ń sọ pé àwọn ọkùnrin ṣe, ṣóun ò ṣe? Ṣé Waheed John ò bá yẹ sùn? More than seven baby mamas ló ní. Ṣé kò bá àwọn àbúrò baby mamas ẹ̀ sùn? Ṣé kò bá lára àwọn ìyá baby mama ẹ̀ sùn? Waheed John, lára àwọn ìyá baby mama ẹ̀, ṣé ò bá wọn sùn? Waheed John, how can a woman be giving you money bí ọmọ primary school, ó dẹ̀ dìde kó lọ ṣiṣẹ́? Obìnrin máa fún ẹ lówó, wàá tán kámẹ́rà, wàá máa pull down àwọn ọkùnrin ẹgbẹ́ just to attract married women to leave their husband's wife, to leave their husband's house. You are a disaster in the society. Ṣé ò bá yẹ ẹ̀sùn ni?
O ò bá màmá ẹ sùn. Ẹ wo bọ̀bọ̀ Tanzania yẹn, obìnrin mẹ́fà ló ti fẹ́. Orí àwọn obìnrin tó ti fìyà jẹ ló ba ayé bọ̀bọ̀ yẹn jẹ́, ló ti sọ́dọ̀ Priscilla. Irú Waheed John yẹn, ó sì máa pàdé àgbákò. Òun gangan ló máa ráre kú. Òun gangan ló sì máa lo wheelchair. Go and write it down. Ẹ lọ wo àwọn obìnrin mẹ́fà tó kọ mọ́ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ Tanzania yẹn. Kò sí kankan nínú àwọn obìnrin yẹn tí ò níṣẹ́ lọ́wọ́, àmọ́ ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ tó máa bẹ̀wò lára ẹ̀ ló ti sọ́dọ̀ Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Ṣé èèyàn máa ń diet débi parí ni? Èèyàn máa ń diet débi parí. Ẹ mọ̀ pé bàbá playboy olórí burúkú ni bàbá yẹn. Agbélé agbélé. Ẹ lọ wo àwọn obìnrin tí future wọn bright tó ti pàdé. Èròjà Amala Tanzania. Go and check out all the ladies he has dated. He was being ó wà. Ẹ mọ àwọn ọkùnrin tẹ́ pé inú wọn ò kí ń dùn sí ìṣerere obìnrin onírú bọ̀bọ̀ yẹn. When he met Priscilla, Priscilla was demanding, too demanding. Initially, he thought he could cope. At the end of the day, he realized he cannot. Ṣebí lára àwọn obìnrin tó fẹ́ rí, ìyẹn ti lọ bímọ síbòmíì tó dẹ̀ ń jayé orí ẹ̀. Ṣé ọkọ tí yẹn fẹ́ ṣó rù láàrin ọdún kan? When you are not mad, how can you end up with Iyabo Ojo? A woman that cannot sit down and make money. A woman that doesn't know anything about business. A woman that cannot turn ₦1 to ₦2. Ní ọdún yìí mi tí lọ party kan. Ń epo tàbí ta ìrówó rà. I am busy building with my husband. We are building the future together. We are raising kids. We are getting old, we are not getting younger. We were preparing for our old age. We don't want to put burden on our children. There is nothing bad in going to party. If you have enough business to nurture your lifestyles, nothing bad in going to business. But the question is, what does Iyabo Ojo do for a living? Apart from Mohbad's death, Atokufola, what does Iyabo Ojo do for a living? Àfi tó bá máa parọ́. Iyabo Ojo ní pọ́ọ̀sì ₦15,000. Ṣé nǹkan tó fi ń lọ party nìyẹn? Ìyábọ̀ Òjó aláṣọ ọ̀pá méjì àbọ̀. Wọ́n bá dẹ̀ ti tó bead sí. Wọ́n gbé fake money fóun àtọmọ ẹ̀ ní party, wọn ò lè ná. Ọmọ Ìyábọ̀ Òjó pa owó mọ́ abẹ́ni. Ẹ bí Ìyábọ̀ Òjó ṣe bẹ̀rẹ̀ sí ní jí fóònù kiri ní party. How can you? How can you? Good morning. How can a reasonable person end up with a woman like Iyabo Ojo?
Good morning.
Good morning, ma'am. How are you? A reasonable man end up with Priscilla. Èló ni Priscilla ń ta báàgì? Èló ni Priscilla ń ta báàgì? Èló ni báàgì? Spoil the bag, say na return of jam agbako. But Iyabo Ojo and her daughter carry the bag go China. Go do the go China. Go do the 10,000 naira own. See, kicks. Iyabo Ojo call am return of jam agbako. But carry am go China. Go do 10,000 naira purse. Immediately I saw Iyabo Ojo with the purse and her daughter, I just smile. I just kò rẹ́rìn-ín.
So me, I go leave this kind purse when I'm not mad. When you are big, you are large. Anígbàràdá ni sẹ́ẹ̀. Anígbàràdá ni sẹ́ẹ̀. Tó o bá dákẹ́, á ba tiẹ̀ jẹ́, á wá gbàrà ẹ dá. The post Iyabo Ojo called Return of Jam Agbako. Iyabo Ojo has gone to China to go and copy it and turn it to Pọ́sì Àgbàná of Priscilla. Pọ́sì Àgbàná of Priscilla. See, they copy sotey, they even copy the color. She cannot sit down. How can you end up with Priscilla when you are not mad? A child that her mother does not have brain of her own. The only thing Iyabo Ojo does for a living is to destroy people and do copy China of people. Iyabo Ojo kpai Mohbad, brought in Èròjà Màlà. Gbogbo life tíyàwó Mohbad tó ti plan fáyé ẹ̀, Ìyábọ̀ Òjó wá pa ìgbésí ayé ìyàwó Mohbad àti Mohbad run. Ó wá ṣe China made ẹ̀ fún Priscilla. Ṣùgbọ́n Ọlọ́run ọba mi, ọba tí ò ń sùn, ọba dákẹ́dájọ́. Ẹ wo gbẹ̀yìn Èkúkè Tanzania, Èròjà Màlà, ẹ wo gbẹ̀yìn ẹ̀, ẹ wo gbẹ̀yìn ẹ̀. Ṣebí Ìyábọ̀ Òjó gbé ìyàwó Mohbad sínú ilé? Tọ́wọ́ Ìyábọ̀ Òjó bá mọ́ nínú ikú Mohbad, kí ni títí ẹ̀ pẹ̀lú ìyàwó Mohbad? Ìyàwó Mohbad gan ò fura pé Ìyábọ̀ Òjó ń gbàrà ayé òun dá. Ó ní Naira Marley, a notable promoter tó ti ní àwọn ọmọ kéékèèké, olóhùn ló pa Mohbad. Àmọ́ Paulo tó gbé lọ UK, ó feature ẹ̀ lọ́ndà Gistlover. Paulo and Naira Marley are doing the same business. Paulo and Naira Marley are doing the same business. Iyabo Ojo wasted and destroyed Naira to create Paulo broke. Iyabo Ojo kill Mohbad, destroy the wife. To do what? To bring Eroja Tanzania. And the life of Mohbad's wife, Iyabo Ojo hijacked it and give it to Oku Priscilla. Where Paulo dey today? Where is Eroja Mala Tanzania today? See the bag wey Iyabo Ojo spoil for you, say make you no buy. Iyabo Ojo don carry the picture. Imagine Iyabo Ojo taking my picture to China to go and do China made of Italian shoe and bag. One thing I see Lizzy Anjorin doing is for me to mingle with those that pull other people down. Because you can never build. You're a born destroyer. Ẹ sọ fún family member yín, ẹ wọ́kọ tiyín síwájú, ẹ wọ́kùnrin gidi síwájú. Tó bá kọ̀ lógì kẹ́ ẹ fọ́ ní kọ̀rọ̀. If worst come to worst, kéèyàn lọ fẹ́ ẹni tó ń ti báírò tó bá ní stamina àti sọ ₦1 di ₦10, it's better for you. Kò sọ pé o lọ bá ru olórí burúkú Waheed John èébú di aníní òun bá sọ̀rọ̀. Ẹ wo owó tí lady yẹn fún náà, owó yẹn pọ̀. Imagine. Ìwọ náà wò, ìwọ náà wò. Ìyábọ̀ Òjó lọ copy àbí ò lọ copy? Ó lọ copy àbí ò lọ copy? Ìyábọ̀ Òjó lọ copy àbí ò lọ copy? That is why Ìyábọ̀ Òjó can never make it. She cannot wear the Italian one. Mo ló ti fẹ́ rówó ẹ̀, mo ló fẹ́ jí ni, mo fẹ́ kú ni àbó fẹ́ lówó. Ìyábọ̀ Òjó na failed actress. She cannot afford the Italian one. She took my picture to China to do and do copy. Wọ́n wá ṣe olókùn fún, wọ́n ṣe olókùn fún.
Wọ́n ṣe olókùn fún. Wọ́n ṣe olókùn fún. Olókùn tán ṣe fún èlò ló bá dé ₦10,000. Mass production. ₦10,000 tájá tẹran purse. ₦10,000. ₦10,000. Ìyábọ̀ Òjó lọ instigate gbogbo àwọn bloggers kó máa bà business ọ̀tá tiwa jẹ́. Àmọ́ fẹ́ ibo Ìyábọ̀ ó lè fi brokenness take over. Ó kéré owó obì tí obì lò. Wọ́n post kínní yìí, colour yìí wọ̀ wọ́n lójú, colour yìí wọ̀ lójú pa, colour yìí wọ̀ lójú, colour yìí wọ̀ lójú pa, colour yìí pa kú, colour yìí pa yányán, colour yìí ó sọ Ìyábọ̀ Òjó dèrò, ó sọ dèrò. Let me show you the purse. Let me show you the purse. A máa ní kó máa blog wa, a ní kó máa blog business wa. This was the video. This was the video. This is one of my office. This is one of my office. You see the purse? You see the purse? You see the purse? So who is obsessed with who? Who is envious of who? Can Iyabo Ojo afford the jacket I'm wearing there? Ṣé Iyabo Ojo lè afford the jacket yìí? Ó lè ever wọrú purse yìí? Ó lè ever gbẹrú purse yìí?
Sugar.
Ọ́fíìsì mi rèé o. So who is obsessed with who? Who is obsessed with who? She's obsessed. She's jealous. She's envious. She's a person carry $3,800 purse go do ₦10,000 purse for China. Kicks abẹ́ẹ̀rí. See. Bàtà ẹ̀rẹ́. Bàtà ẹ̀rẹ́. See. Ọ́fíìsì mi rèé. Tí Ìyábọ̀ Òjó máa fi kú, kò lè rówó ra office table mi yìí. And this office table is my trademark. This office table is my trademark. Gbogbo offices mi tó bá dé ló máa ti bá table yìí. Tó bá dé Àbújá, wà bá table yìí. Tó bá dé Èkó, wà bá table yìí. I do more of royal table. Ibi báyìí nìkan ni mo ti ṣe kí lorúkọ ẹ̀. I do royals. Èmi mo obsess pẹ̀lú wọ Ìyábọ̀, òkú ikú burúkú ló máa kú. Ìyábọ̀, èmi obsess pẹ̀lú ẹ? Kí ló ní tí mo fẹ́ fi obsess pẹ̀lú ẹ? Ìwọ tó lè afford purse $3,800. Wọ́n ní làwọn lè wéèrè pàtàkì. Ah ah, look at the purse. Ẹ̀yin èèyàn mi, ẹ wo purse yẹn. Ẹ̀rí mọ́ stone, ẹ̀ mọ́ stone ẹ̀ pa. Ẹ̀rí mọ́ stone the purse yẹn pa. Ẹ̀rí mọ́ stone ẹ̀ pa. Ẹ̀rí wọ́n copy títí àná tún copy colour. Wọ́n wá mú okùn, wọ́n fi ta tiwọn báyìí. Italian purse lélẹ̀. Italian purse lélẹ̀. We have a lot of things to do. Imagine èèyàn gbèrú purse báyìí. Ìwọ náà wo purse. So irú ẹni tó ń gbé purse báyìí á lọ wà obsessed pẹ̀lú Ìyábọ̀. Lórí burúkú lẹ́yìn fífi ọ̀dọ̀ wọn náà ò rí múra ni, ó rí purse ni. Ìwọ náà wò ó, wo ṣé ọrùn iṣẹ́ ọmọ kékeré ló pélé ní eré ọmọdé ló pè é. Orí eré ní Ìyábọ̀ Òjó àti Priscilla máa kú sí. Tèmi Grace, Ogun ló máa pa ẹ́. Ogun lákàyé ló máa pa ẹ́.
She said, am I just seeing the post? Do you know when I post this post? Do you know when I posted it? Time and date don't lie. Come and see. Ogun ló máa pa ẹ́, I will block you, but let me show you. Mo bọ̀. Ẹ̀yin èèyàn, date wo lẹ rí? 16 September 2025. See, 16 September 2025. 16 September 2025. Ògún ló máa pa ẹ́, Ìyábọ̀ Alice Òjó. Ògún ló máa pa Priscilla mọ́ ẹ lójú. Olè. Ẹ mọ̀ wá tí mo post kínní ni. Ó wà níbi tó ti ń ṣorí burúkú kiri ní Canada. Ẹ̀rí gbẹ́rí. Olè. Àwọn pọ́ọ̀sì Dúmátà ló kọ́kọ́ ń tà tẹ́lẹ̀. Pọ́ọ̀sì Dúmátà. Nígbà tí mo wá gbé pọ́ọ̀sì yìí jáde, tán dé padà, wọ́n wá lọ China, wọ́n lọ ṣe pọ́ọ̀sì yìí. Wọ́n lọ ṣe, but wọn ò rí stone yẹn ṣe, wọn ò dẹ̀ lo silk. Àwọn fake leather rubber. Ìyábọ̀ Òjó olè. Ìyábọ̀ Òjó olè. Priscilla olè. Olè copy copy. Olè. When I posted that picture, Iyabo Ojo was busy in Canada doing radarada. That was when they went to go and buy the olórí burúkú èròjà màlà. Kí lorúkọ ẹ̀? Ikú rèwerèwe. Kí lorúkọ ẹ̀? Nǹkan bàlà àbí kí ni wọ́n ń pè yẹn? Olè. Olè. Ìyábọ̀ Òjó olè. www.iyaboojole. Tósìn náà, ẹ mọ̀ wọ́n tó máa ń pa mí lẹ́rìn ni pé tó bá ṣe nǹkan mi àní sọ̀rọ̀. Ọjọ́ tí mo rí pọ́ọ̀sì mi à, ṣé bó o sọ pé pọ́ọ̀sì yẹn jáàmù àgbákò ni? Ó dẹ̀ mú fọ́tò mi lọ China, ó lọ ṣe copy. Èlò ni èlò pọ́ọ̀sì ₦25,000. Ó lè. Àwọn lọ Ghana, ó tún ti sọ àwọn lọ rẹ̀. Èlò ọmọ iye báàgì, ọmọ iye pieces báàgì tó máa tà kó tó lè rí 10 million. Olè, olè. Do you know one thing I hate about that Iyabo Ojo? She destroyed people with lies. She killed people and she immediately copied their lifestyles. She can never make it in life. Ira, Iyabo Ojo can never make it. She killed Mohbad and brought in that unfortunate Erojamala. She destroyed Mohbad's wife life and she copied same life for Oku Priscilla. She destroyed DJ Splash with drugs rumor and covered her own son that took drugs. Iyabo Ojo target every celebrities with ambassador, but she and her Oku Priscilla always happy to sign orí burúkú document of ambassador. How can you be destroying people and be doing the same thing? Naira Marley ambassador should be taken. For what? What has Naira Marley done to you? Iyabo Ojo, Baba Ijesha ambassador should be taken. Na so rapists dey sit down. Baba Ijesha wey no rape Oku Priscilla, when you dey put Priscilla for Ijesha place, go knack, go do olosho. The moment you get ambassador, Iyabo Ojo will create a narrative to kill you.
Pọ́ọ̀sì tó pè ní jam àgbákò nìyẹn. Ó dẹ̀ lọ China, ó lọ ṣe fake ẹ̀ láti $3,800 padà sí ₦10,000. Olórí burúkú wa ní ṣàṣẹ̀rí báàgì ẹ lọ́wọ́ ẹ̀, ṣàrí báàgì ẹ lọ́wọ́ ẹ̀ kí n tó gbé jáde. Why did you initially tag that bag Jam Àgbákò when you know you Iyabo Ojo, you will still go and copy that bag in China? Nǹkan tó máa ń fàjà wa nìyẹn. For those of you that don't know the genesis of our fight, someone will bring their business. You, Iyabo Ojo, you will destroy it. After destroying their business, you will go to China and copy. At times you go to Iyabo, go and guess, go and die. You don't have what it. You are too broke and poor. You that you don't have a job. Ògbésí ayé ọkọ ọmọ ẹ̀, wo bó ṣe kúkú dórí bí ẹja àgbódò. Ìyẹn wá ṣẹnu bí ẹnu tapeworm. Ìwọ náà wo bọ́kọ ọmọ ẹ ṣe rí. Imagine Iyabo Ojo, you and your daughter have been staying shortlet. Iyabo, just imagine me having meeting with the guy that owns your daughter's shortlet. Just imagine. Ẹ̀yin èèyàn, just imagine ẹni tó ní shortlet ọmọ Iyabo Ojo. Imagine me sitting with the person. Imagine me sitting with the agent that used to take ọmọ Iyabo Ojo around for shortlet. Imagine having a meeting with the owner of that 1960 old building wey Iyabo Ojo go rent. The thing wey come vex me be say she come dey lie say, ah, single mother lówó òun ṣoríire nínú ilé mi rent. No, Kicks, I met the guy now. I know the guy. If I no know the guy, I no go. Funny enough, the structure of the house shows it's a shortlet, but I know the owner of the house. I know the owner of the house. Even Iyabo Ojo shortlet, I know the owner. That is why Iyabo Ojo cannot show the compound of the old house where she dey stay. Because it's a shortlet. She can't show the compound. So she need to come and rent the one in my estate, the one they put up for shortlet in my estate. So it's that one that she always come back to shoot a movie.
Welcome back. Now, aside the usual competition between Iyabo Ojo and Lizzy Anjorin, Lizzy Anjorin oftentimes she prides herself of being a hard worker. She says, I am a hard worker. I work tirelessly. I am my husband. I do all that it takes for me to secure my life, secure that of my children, secure our future. We don't want to be a burden to our children when they grow up. Considering that we didn't arrive quick, like the child between them did not arrive quickly. So she needs to hustle and have herself well taken care of, not hoping that a child will now grow up and the usual, what is it called, black tax will now begin. That she wants to have enough not to be a burden. And that's the reason why she will not be attending parties up and down. Before you want to invest in attending parties up and down, you must have had accumulated a lot of businesses here and there. And according to her, Iyabo Ojo has no job. Aside this, the return of Arinzo once in a while here and there. What job does Iyabo Ojo do? Some said, oh, she used to have a store somewhere. But what exactly is this business, that multiplies money to that extent of the kind of marriage that people saw? Now, going to that, they said one of the reasons why this guy is emaciating, one, fake life. He was forced to live fake life. Business class, first class, Tanzania to Lagos, back and forth. That appearance of I am like Davido. They wanted to make him be or look like Davido. Like, that's what Lizzy is saying. No, I'm not the one saying it. So this is not my opinion. So he said they want this dude to look like Davido. They want him to appear like he's the next big thing. But the problem is this. This is not my own personal opinion. The music genre that Juma Jux puts out Or that he is known to be, it is not the kind that can sell in Nigeria. Nigerian music has gone far than Juma Jux coming to say, "Ololufe." No, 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 no. And Juma Jumi, yo. No, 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 no. Nigerian music has crossed, it has crossed seas, mountains, and oceans. It cannot be now trying to go looking into the lake and the river. No, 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 no. Juma Jux song is more like a river thing. It's not like ocean. It's not. Nigerian music has gone far. So what I'm saying is that Nigerians have tasted honey. They've tasted honey. They've tasted. They are not going to now start trying to taste that kind of music unless Juma Jux begin to infuse by collaborating, which he does, sort of like I'm thinking they say he's doing, but he cannot be like a standalone artist unless he has to reinvent himself. And if he does, he's going to lose his fan base in Tanzania, Kenya, and the environs. People that listen to that kind of vibe, that kind of music, the kind of Diamond Platnumz kind of music. Even Diamond Platnumz cannot have a show in Nigeria and have the stadium filled up with millions of people. Even it's not possible. It is not possible. Even though the guy too is good in his own, I mean, look at his, listen to his voice and see his vibe. Yeah, but I don't think that Juma Jux has gotten to that point. He has to reinvent himself if he wants to. He has to find a way to merge together that night. He has to sit down and listen to Nigerian music and practice and practice and practice and hit them raw. He has to be able to do something that will catch the attention of Nigerians. If not, this guy will lean, oh. He will lean, oh. Because, hey, when money is not coming in the way you are spending it, and you are married to this Nigerian that has no work, no job. Priscilla doesn't have a work job. Priscilla does not, it's not as if Priscilla's father or mother has given to her some kind of inheritance and she's now earning from like three houses, big, big houses on the island of Lagos, and she's earning money. Priscilla does not have a job. The job she has is Juma Jux. Or is it Juma Jum? That's it. That's the job that she has. She's got no business. Is there a bank that she goes to in the morning to go and take money? What job does she have? Does she have like big businesses? Like she has shopping mall? Where will she get such? She's also from a humble background. It's just that the mother is trying to make it look shiny. Yeah, she did say that her father used to have the money. I mean, I'm talking of Iyabo Ojo, that she's not from a broke family, at least average family, middle class family. That she was from a middle class family. It's just that the guy that got her pregnant, that is her husband that they later separated, is from the trenches. And that one is in the United States. So Iyabo Ojo being into the industry, entertainment industry, which is not a bad thing. She wants her children to have it big, to be shiny, which is not bad. It is not bad at all for one to wish that. But this thing comes with a cost. Particularly if you are trying to appear like all is well, it is not easy, oh, my brother and sisters. It is not easy. Imagine Juma Jux. How much does he have in his account? How much does he have in his account? Look at the wedding. I know Iyabo Ojo brought money, visited friends and family. When I say friends and family, I mean, like certain people. Remember that during that 2023, the elections, something happened. Iyabo Ojo decided to align with a man friend. A man friend is in support of Peter Obi, and a man friend is from the southeast. So Iyabo Ojo aligned. Iyabo Ojo aligned. She aligned with the interest of that dude. Like, okay, you know what? Let me just align with this interest. Let me just connect it that way. And you know how these things are. She didn't support Tinubu, in which most of the actresses, they did support Tinubu. So when this thing happened, we started hearing some things. One of Tinubu's Agbero, you know him now, MC Oluomo, started exposing certain things. And from there, Iyabo Ojo responded saying, what is it? It's not as if you are my boyfriend. It's not as if we dated. We are not lovers. We are not even bedmates. Yes, you gave me money when I needed money to pay my children's school fees, to offset their bills over there abroad.
You gave me some couple of millions in dollars now, you know. So what next? I came to you, you gave me. Does that mean that you now determine who and what I choose or who I support? How dare you? That's when we got to understand the beggy beggy thing. That Iyabo Ojo goes to certain people and seek for help. You can call it help. You can call it beggy beggy, whichever. The thing is that everybody needs help. Forget I am big and big. Everybody needs help. So when we now looked at the wedding, if Iyabo Ojo is begging to pay children's school fees, if Iyabo Ojo is begging to pay children's school fees, that kind of wedding that they did for almost 6 days, that wedding is long oh. The wedding that Iyabo Ojo did for that daughter, many people started to beg God for the kind of blessings and life of Iyabo Ojo. They are begging for it. They don't even know the sacrifice or whatever it is. Anyway, so they did that wedding. Oh, I say, okay. Juma Jux, being a Tanzania, he definitely will want to impress Nigerians. He want to impress, like, you know, Nigeria is a very big thing, you know, in Africa. Oh, forget that thing. Nigeria is big in Africa. When I say big, you are dating a Nigerian and you are from Tanzania. Tanzania. You will definitely want to prove yourself. So Juma Jux maybe somehow got some money here and there. Maybe loaned money, I don't know. Or he emptied his streaming account from Audiomack to all of the royalty, wherever. He just brought what he could bring. Did he bring $50,000? I don't know. Did he bring $40,000? I don't know. Did his friends give him $10,000 here, 5,000? I don't know. The thing is that what has to be done had to be done. Iyabo Ojo also visited people that he could visit. She could visit, called people, joined the one she asked, asked the father of Priscilla, everybody. The thing is that she just did what she felt she should do. And now people are now seeing that Juma Jux is, I see Juma Jux' neck now. And it's not as if Juma Jux was fat in those days. Look at Juma Jux, oh. Juma Jux have Jux, oh. Look at Juma Jux, oh. He has now Jux, oh. Eh? Look at his neck. Look at everything. This matter is a very deep matter. Oh. I know that people can lose weight. They might be, maybe he might even have malaria self or typhoid together, and it's just recovery. He might even have ulcer. Maybe they are fasting or something. I don't know. Or he's suffering from some intestine. God forbid, God forbid, God forbid. Eh? I'm not wishing Juma Jux anything bad though. But the thing is that people are seeing within, I mean, look at the last time Juma Jux appeared. Like, look at Juma Jux now. Within the space of 2 to 3 months, this guy just do boom. They say he's losing weight. I say, Azao now. Is he a fat man? How can you say Juma Jux will be losing weight? Somebody that is not this thing, they say he's losing weight. Eh? And the bad thing is that the way he's getting lean, his mouth is now becoming more protruded. So people are now insulting him. Like Lizzy Anjorin is now, you know, Iyabo Ojo used to curse and swear for Lizzy Anjorin, child and everything. But so that's it. The mouth is now getting longer. Oh. Hey, I say now, wow. If this guy know what is best for him, it's better I start to drink Egovin, take some Supradyn. I'm just joking. The thing is that is depreciating body fat is a concern to a lot of people who already have that thought within them about Iyabo Ojo and Priscilla. Many Nigerians that Iyabo Ojo's daughter would have gotten married to, many of them, they refused, they ran away. They ran away. They refused to get married to Priscilla. They refused to date Priscilla to a point where you will say these guys are a couple. They refused. They ran away at the last minute. Maybe they too, they went to investigate what will become of their life. I don't know. Kizz Daniel was about to lose his His wife was about to lose his wifeness in the life of because of Priscilla and many other situation stories. So when Iyabo Ojo got Tanzania music artists, to her, she's like, ah, Tanzania, Tanzania. Anyhow, anyhow, at all, at all. Abi, they say when the it's not available, then the available becomes the finish the proverb, finish that saying, finish it yourself. So Iyabo Ojo did what Iyabo Ojo felt she could do at that time to make sure that even at Tanzania level, let us blow this wedding into smithereens. So people have high expectations. They want to see the Juma. And I guess Juma Jux, aside saying fine girl, in which Tanzanians, they have fine, fine babes. So, big, big banana, you know now, they have those elaborate things in that country. But being married to a Nigerian, I'm kind of thinking that Juma Jux felt or thought that it was going to help him blow up. Like, ah, Nigeria, I'm going to enter Nigeria market. I'm going to sing. He didn't do much investigation. Of course, he saw a few things on the internet, but he didn't know. You know, you have to be in Nigeria. You have to be in Nigeria. You have to embody that Nigeria to understand. If I do this Iyabo Ojo daughter and I invest myself, my life and marriage into it, what will become of me? Will I be able to blow? You have to look at it like my music and is Iyabo Ojo loved? What about the connect and connection? Don't forget that Iyabo Ojo wanted to cancel Naira Marley. So there are a lot of people who are skeptical about relationship with Iyabo Ojo and daughter. You know, so they don't want to involve. But this guy, they just quickly catch him 1-0 because he doesn't know nothing. He just jumped into it and now some are saying the guy is struggling. Some are saying that money has finished. Some are saying that he's now being pressured. Some are saying that he has to pay the money that he borrowed to do the wedding. He's stressing him up. He's making him lean. Things are so bad. But the guy is just trying to keep face like all is well. Me, I don't know. I don't know. But I wish them well anyway. I wish them well.